Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, wọ́n bá ní olórí Rónkẹ́ o, pé ṣé ó ti kànjọ̀gbọ́n báyìí. Ó kànjọ̀gbọ́n o. Ó ti kànjọ̀gbọ́n pẹ̀lú ibi tó ti ń wá wàkúwà ló fi wá lórí ìríkúrí o. Wọ́n ní inú kànga o. Wọ́n lọ diagnose, ó lóun fẹ́ fún wa, ó ń wá oyún, òun fẹ́ bímọ fún kábíyèsí. Torí èrè, àwọn fẹ́ jèrè ní ọ̀dọ̀ kábíyèsí. Nígbà tán yé tán, wọ́n ń wá bẹ́kùnbẹ́kùn. Ṣé rí ilé ayé yìí, àfi k'Ọlọ́run kó ṣàánú. Tí èèyàn bá wà láyé, tó bá ti ní ìtẹ́lọ́rùn, nǹkan tó máa tẹ́ ló máa pọ̀ jù o. Lọ́ bá ní ṣe ló wá oyún. Ó lọ sí babaláwo. Kí babaláwo kí ó gbà òun, òun fẹ́ lóyún nílé ọkọ òun. Kí ìyá 70 máa wá oyún. Láì ṣe pé kò bímọ rí, láì ṣe pé ìyá ọmọ ń jẹ. Bí babaláwo ṣe lọ gbégbékúgbé fún nìyẹn o. Wọ́n ní babaláwo ti lọ, wọ́n fún ní òògùn tó máa lò. Láì ṣe pé wọ́n sún mọ́. Èmi ò dẹ̀ wá mọ̀ bóyá ó dẹ̀ ti lérò pé bóyá kábíyèsí sún mọ́. Kóun náà ṣọ̀nà èrú báwọn tó kù ṣe ń ṣọ̀nà èrú. Torí àwọn yẹn náà wọ́n mọ ibi táyé wọn kù sí. Tí kábíyèsí ń reject ọmọ tó wà lọ́wọ́. Kọ́ lọ ṣe test, wọ́n láwọn ò ṣe test. Kọ́ lọ ṣe paternity, wọ́n láwọn ò ṣe. Kọ́ ṣe DNA, wọ́n láwọn ò ṣe. Wọ́n ṣe tí gbogbo ẹ̀ ṣá. Wọ́n ní lá, àwọn ò ṣe. Ló bá di pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni gbogbo wọn fẹ́ try. Ṣèbí Ashley ṣe tiẹ̀, ó succeed, ó ṣàtìgbọ́ ọmọ fún kábíyèsí. Wọ́n mọ̀ pé iyán ogún ọdún máa máa gbóná lálálá. Kò sí bí èèyàn ṣe lè parọ́ tó, ìjọ kan òtítọ́ á bá. Wọ́n yìí fúnra wọn ní headache ńsìn. Wọ́n ń sá kolobá kolobá. Àtòun àti ìyá ìbejì. Now, kí ni kí kábíyèsí ṣe dá pé kábíyèsí máa máa wò wọ́n ràn, òun ò rán ẹnì kankan ṣẹ̀. Tóbi àti Ashley, àwọn náà mọ ibi tí tó kù nínú ìgbésí ayé wọn torí kábíyèsí ń lé wọn. Wọ́n ń sá kolobá kolobá. Lórí pé ṣe wọ́n ń bẹ̀bẹ̀ pé kí kábíyèsí tiẹ̀ fún wọn ní time díẹ̀ káwọn fi prepare ibi táwọn fẹ́ lọ. Ẹ rí pé ó ti bọ́ lọ́wọ́ wọn. Ìyẹn olórí Rónkẹ́. Bí mo ṣe like ìyá yẹn, naturally mo like màmá yẹn. Naturally. Ṣùgbọ́n ìgbà tó dẹ̀ wá yá, táa wá rí pé iṣẹ́ ibi wà lọ́wọ́ wọn, gbogbo wọn náà wá imitate pé àwọn fẹ́ ṣiṣẹ́ ibi, àwọn fẹ́ copy copy. Ẹ wo bí màmá yẹn, ẹ wo bó ṣe tẹ́ lọ màmá ń sìn. Wọ́n ní màmá yẹn oyún ẹ̀ ń ga. Wọ́n lọ diagnose, wọ́n lé ejò ní pé babaláwo ti rán ejò sínú ẹ̀. Ejò yẹn ló dá hàn lé mọ́. Wọ́n ní kábíyèsí ti pariwo síta o pé kó gbé, ó gbọdọ̀ gbé oyún ejò kúrò nínú ààfin òun o, pé kó jáde. Èèmọ̀, èèmọ̀ leléyìí pé kì í ṣe ààfin òun ni òun ti máa rí irú èèmọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn mi, kì í ṣe kékeré o. Wọ́n ní bí oyún ṣe ń ga yẹn. Wọ́n ní ìyá yẹn bó ṣe ń rù ló ń gbẹ o. Pé ejò máa pé nǹkan máa sọ kúlúkúlú nínú ẹ̀. Báwọn ṣe máa ń sọ kúlúkúlú nínú aláboyún. Ó ní bó ṣe jẹ́. Ṣùgbọ́n títí ẹ̀ wọ́n ní kíní yẹn máa rìn ni. Ọmọ ń rìn nínú oyún. Ọmọ kan máa gbé apá báyìí. Ó dẹ̀ ní iye oṣù tó máa gbé tí ó máa bẹ̀rẹ̀ sí ní máa, kó máa ní sound nínú. Sound ọmọ tèèyàn ó yàtọ̀ sí sound ejò. Wọ́n ní kíní yẹn máa máa rìn nínú tòun tó wọ́n máa rìn. Ló wá ní, "Ah, kíní yìí, sign kíní yìí kò máa ń ṣe tọmọ." Wọ́n ṣà lọ check ẹ̀ níbi tí wọ́n ti lọ yẹ̀ wò. Wọ́n léjò ni o. Ó ní tó bá rìn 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 nínú ẹ̀ báyìí, ó kàn máa fẹnu ṣe kúlú. Àbí ìgbà tó ṣá, tó bá ṣá nǹkan báyìí pé gbogbo ẹ̀ máa máa ta òun. Ẹ rí pé ìyá yẹn ti dáràn. Allegedly bá ṣe gbọ́ nìyẹn. Ṣé rí pé ìyá yẹn ti rí ògo? Irú kí ni a fẹ́ pè eléyìí? Èèmọ̀ pẹlẹbẹ. Wọ́n ní bí màmá yẹn ṣe ń gbé ejò káàkiri nìyẹn. Wọ́n ní bó ṣe ń grow ni màmá yẹn ń rù. Màmá yẹn kàn ń rù ni. Báwo ni ejò ṣe máa gbé, àti ejò máa gbé nínú àgọ́ ara kan náà? Hey! Ẹ rí pé k'Ọlọ́run kó ṣọ́ wa bẹ́ẹ̀.
Wọ́n ní bí màmá ìyá àǹtí ìyá Rónkẹ́, màmá Rónkẹ́, màmá olórí Rónkẹ́, òun ni o. Báwo láti wá ṣe léyìí sí? Èwo ni kéjò wà lágọ̀ọ́ ara yẹn? Ah! Eléyìí lágbára o. Kí ni ìtumọ̀ eléyìí? Kọ́lọ́run kó ṣàánú. Kábíyèsí, ẹ jọ̀ọ́ o. Ẹ bá màmá yẹn kẹ́ ṣàánú ẹ o. Kẹ́ bá wá ètùtù tán fẹ́ ṣe tán máa fi pé ejò jáde kúrò nínú màmá yẹn o. Torí ikú leléyìí, kì í ṣàrùn. Torí èmi ò mọ nǹkan tó ń ṣe wọ́n. Òṣèré ọ̀rọ̀ Naomi ṣá. Kí Naomi bá máa gba gbogbo nǹkan kábíyèsí ṣá. Hey! Naomi dẹ̀ sọ pé ojú ọ̀run tó yẹ fò láì faragbára. Bí Naomi ṣe wà yẹn, ó fẹ́ kí gbogbo wọn kán wà lálàáfíà. Kólúkálukú kán kọ́ wọn lùbọ̀. Kólúkálukú dẹ̀ máa tọ́jú ọmọ ẹ̀. Inú kábíyèsí máa dùn. Èyí Ashley tó ń ṣe wèrè káàkiri, ó ní wọ́n ní ṣe ló lọ ń yẹ gbogbo ibikíbi tí Naomi bá sọ wípé òun ó rẹ̀ wọ́n ní, "Ah! Kábíyèsí o, ó ti lọ ṣe kíní o, ó ti lọ ṣàwo o. Ṣé Naomi nìkan ló fẹ́ bí gbogbo ọmọ tí gbogbo tó yẹ káwọn bí? Naomi nìkan, òun ò fẹ́ gbà. Naomi ò gbọdọ̀ sùn sọ́dọ̀ kábíyèsí. Naomi ò gbọdọ̀ jáde kábíyèsí. Naomi ò gbọdọ̀ jẹun nílé kábíyèsí. Àfi kí Naomi padà sọ́dọ̀ ìyá ẹ̀ l'Ákúrẹ́." Òun ni ti Ashley. Tó bá ti rí pé Naomi kan wọnú ilé, ṣé ń bà kábíyèsí ni? Ah! Naomi ti bí gbogbo ọmọ inú ẹ̀ fún kábíyèsí. Àwọn ò ní gbà, àwọn ò ní ṣe. Ẹ̀yin èèyàn mi, ẹ rí pé ìyẹn gan léwu díẹ̀. Ó léwu o. Irú ẹ̀ náà ni gbogbo wọn ṣe. Pé olúkálukú pẹ̀lú method ẹ̀. Eléyìí tó wá lọ jẹ́ ti method tí olórí Rónkẹ́ lọ yàn. Hey! Ẹ rí pé ó lágbára. Ẹ rí pé ó lágbára. Báwo ló ṣe fẹ́ ṣe eléyìí sí? Ejò nínú ikùn. Ah! Ẹ̀mí mímọ́ ṣàánú wa. Olúwa ìyanu kó ṣàánú fún wa. So ẹ̀yin èèyàn mi, kì í máa ṣe kékeré. Báwo ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí i. Pé báwo ni ejò ṣe fẹ́ máa bá ọmọ ènìyàn gbé nínú àgọ́ ara kan? Báwo ló ṣe wọlé? Wọ́n ní babaláwo kan lọ bá babaláwo, àti ẹ̀gbọ́n nǹkan tó ń sọ pé bàbá rádaràda tán ní babaláwo ń sọ. Ìwọ ló pe ejò sínú èèyàn, wà á dẹ̀ lọ pé padà gẹ́gẹ́ bá ṣe wí, bá ṣe gbọ́ o. Ah! Ṣé bá jò ní Rónkẹ́ bá lọ sọ́dọ̀ ẹ̀, ewu dẹ̀ ní kó wá fi ibi sùn tó ṣe bí sí. Wọ́n ní bó bá tápá ò bá ṣe é ṣán, ṣe wọ́n máa ka lórí ni. Ó bá yá fílẹ̀ bó ṣe wà yẹn. Kò sọ pé mi ò mọ nǹkan kan, Jésù nìkan ni Ọlọ́run ẹlẹ́dàá. Mi ò lọ sílé aláwo rí o. Mi ò lọ sílé oníṣègùn rí o. Kí ló ń jẹ́? Èyí kábíyèsí tó jẹ́ pé wọ́n rí Rónkẹ́ láti ìjọ yìí, tó dẹ̀ ti jẹ́wọ́, tó dẹ̀ ti mọ̀ táṣìírí ti tú. Kí ni Rónkẹ́ yìí wá ní ààfin? Ẹ jẹ́ kó lọ ṣáájú. Ẹ lọ bá ṣáájú kan pé ejò kúrò. Torí kì í ṣe nǹkan kékeré. Kábíyèsí, a bẹ̀ yín o. Ẹ jọ̀ọ́ o. Tó bá pé àwọn kan, mo like màmá yẹn gan. Ẹ̀sìn màmá yẹn gan kò mọ wọn rẹ̀. Tó bá mọ̀ wọn rẹ̀, kò ní máa bá àwọn tó kù compete. Olúkálukú ló mọ nǹkan tó bá wá sáàfin. Olúkálukú ló dẹ̀ mọ irú èrè tó ń fẹ́ gbà lọ́wọ́ kábíyèsí láàfin. So kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó jẹ́ nǹkan tó máa jẹ́ bàbàrà tí kábíyèsí kẹjọ kẹ lọ bá mọ bí ṣe fẹ́, wọ́n ṣe máa pé ejò kúrò lára màmá yẹn. Kọ́kọ́ gbọdọ̀ ṣe màmá yẹn. Ó ti ẹ̀ dá. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share, kẹ bá mi like, kẹ bá wa subscribe. Wáyé pé first time tẹ́ ṣe, ẹ bá wa subscribe. Kí ni button tó wà tó dàbí ago yẹn, ẹ bá wa tẹ̀. Bá ti tẹ̀, bá ti ṣe pa, gbogbo ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí wa anytime tí a bá ti deliver message. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá share, kẹ bá like, ẹ bá fi tó sí comment section. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.